Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
In the presence of Almighty God, not in the presence of men, not in the presence of àwọn tó wà nílé ayé. It is the presence of Almighty God. Let your way be straight. But your way is not straight. Tá bá sọ̀rọ̀ ní èní, ilẹ̀ máa ṣú, à nílé kú òun bíbà. Never in your life come aside. Ó ti yẹ, mo ti wà ń bí, mo ti ṣe tán kí n tó rí fídíò yẹn. Ó ká mi lára. Mo ní láti pé, ah, mo ní láti máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ṣe ní fídíò báyìí? Ṣe ní fídíò tó wà lé gbogbo fídíò ẹ̀? Àní mo wá fóònù fún ẹni sẹ́ 512 àbí 51 something ní gig ẹ̀. Òun ní gig ẹ̀. Samsung 23 Ultra, òun ni mo rà fún ẹ. Ìwọ ló ní. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe case pẹ̀lú ẹ, kó wá gba fóònù yẹn, ó máa download ẹ̀, á download gbogbo nǹkan tó wà ńbẹ̀. Ìwọ ló ní. It is for you. Hold your head pé mi mú wá. Ṣé screenshot ló fẹ́? Ó wà ńbẹ̀. Comment section ẹnu ẹ ló fẹ́? Ó wà ńbẹ̀. Ó ti yé ìyá ẹ̀. Àfi tí mi bá wà interested fún ni mi ní ní lọ́wọ́. Èyí tí bá wà interested fún, màá jókòó lé yẹn bẹ́ẹ̀ ni. You are wicked. Ìkà ni ẹ́. Ìkà. Wàá máa sọ báyìí pé máa make sure pé o kú ní sẹ́. Lady ọkọ Mr. Tèmi, ìyàwó Mr. Tèmídayọ̀, ó tún sọ fún ẹ pé òun ò bọ́kọ òun jà mọ́, pé kó fọkọ òun lẹ̀. Ó bà ti Mr. Tèmídayọ̀ jẹ́ pátápátá. Ó bàṣẹ́ jẹ́. Kò sórúkọ tẹ́ ẹ pé máa yẹn. Where are you today? Níbo ló wà lẹ́nìí? Àwa tó gbé mòòlù ẹ̀ wá bá ní Plumstead High Street, a ṣì wà nínú United Kingdom. Where are you? You have nowhere to be found. Wọn bí ìyá ẹ̀rẹ̀ kò gbójú síta wo mi, kò tún ìyá ẹ̀ wò, ó ti yé ẹ̀ wo mi. Tí bá kúrò mi bá ń sìn, màá lọ sí post office, ó ti yẹ. Tí bá kúrò post office, màá lọ níbi tọ́mọ mi wà. Kò yé ìyá ẹ̀. Àwa ń rìn káàkiri. Níbo ni ìyá ẹ wà? Ó wà nínú wọlé ibi tó máa kú sí. Aláyé bàjẹ́. Ká máa máa yí ayíká ni. Àfi tẹ́ ẹ bá bà tèèyàn jẹ́. Ṣùgbọ́n tí ẹ bá bà tèèyàn jẹ́, ah, sister mi tó gbá, ẹ má bínú pé mi ka comment. Ẹ jẹ́ ń gbé fóònù mi sí Facebook. Mo ń bọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Màá lè máa rí yín. Mi wo bẹ̀ ni. Everything Dorcas done for a very long time, they will collect it. God will bless you. We can fight. Ẹ gbọ́ mi dáadáa. But kò kí ń ṣe pé kakú. Nǹkan rìn ní òkè wa. Kò kí ń ṣe pé kakú. A lè jà, but kì í ṣe pé kéèyàn para èèyàn, ó pààyàn. But ìwọ láti ilẹ̀ ni. Tó bá ń báyàn jà báyìí, ó máa fẹ́ kẹ́ni yẹn kú ni. Go and change your way. Go and change your way before it's too late for you. Go and change.
Láti ọmọ ọwọ́ títí dé ọmọ ẹsẹ̀, gbogbo wọn ló ti ṣẹ̀, gbogbo wọn ló ṣẹ̀ pátápátá. Honestly speaking, o ò gbọ́dọ̀ wọnú ìlú yìí mọ́. Ibi tó máa ṣe fún ẹ dé nìyẹn. O ò ní wọ UK mọ́. O ò deserve ẹni tó yẹ kó gbé nínú UK. O máa contaminate so many things ló máa contaminate, ló máa contaminate. Ìwọ ló bẹ̀rẹ̀ ìjà àti kí ló wúkọ gẹ́ẹ̀ tó ń bá Àbíkẹ́ jà lọ́jọ́ tẹ̀ní, gẹ́ẹ̀ tó máa ń ta kinní yẹn, tẹ́jọ́ ń ta aṣọ kan náà. Jealousy ló jẹ́ kó jealousy ọmọ yẹn tó sọ pé ẹjọ́ ń ṣe ọ̀rẹ́ èmi tí mo mọ̀ pé ìlà ẹ̀ka ara yín. Jealousy ló jẹ́ kó jealousy ẹ̀. O ò lè model náà, òun máa model nǹkan tó ń tà. Ìwọ ò lè model because o fine. Bó lórí burúkú ẹ, ó bá tiẹ̀ jẹ́ ni. Òun dẹ̀ ni Àbíkẹ́ fún ní love, ìwọ wá bá tiẹ̀ jẹ́ ni. Jealousy. Ẹ̀ẹ̀mejì ló wá sórí social media tó bá tiẹ̀ jẹ́, fídíò wà. Àbí o blog ẹ̀? O blog ẹ̀ náà. Ṣé o blog ẹ̀? O blog ẹ̀. Tó rò bá Àbíkẹ́ ni, bá Àbíkẹ́ kọ́. I just under them láti máa fi orúkọ. You are evil, evil ni ẹ́. Bàbá evil ni ẹ́. Ìka ẹ ti pọ̀ jù. Mi ò mọ ẹni tó ṣẹ̀dá ẹ̀. Mi ì mọ ẹni tó ṣẹ̀dá ẹ̀. Mi ì rò bóyá Ọlọ́run tó ṣẹ̀dá mi òun ló ṣẹ̀dá ẹ̀. Mi ì rò bẹ́ẹ̀. Because God is a faithful man. He's too kind. Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá ẹ̀. Ọlọ́run ló mọ ibi tó ti ṣẹ̀ wálé ayé. Human being will not have that kind of a heart tó ní. You have a heart of unforgiveness. So for me, àtẹ̀mí náà, forgiveness is a sin. Fún Dorcas Adéyínká, forgiveness is a sin for you. God have mercy upon me. Forgive me. Forgiveness is a sin for you. Because bíi pé kò pààyàn ní ẹ́, bíi pé kẹ́ni yẹn kú. Olóńgbò ọjà mi jẹ́, gbogbo àwọn tó lọ ń bọ ọjà mi jẹ́ fún, gbogbo wọn mà ti padà wá. Gbogbo àwọn tó lọ ibi tó sọ pé kán lọ, oúnjẹ òṣì ló tà fún wọn bẹ́ẹ̀, oúnjẹ òṣì ló ń tà fún wọn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wá bíbà, mi ò bá tiẹ̀ jẹ́ fún wọn rí. Pẹ̀lú bó ṣe bá tẹ̀mí jẹ́ tó ṣe sọ̀rọ̀ ẹ tó, mi ì tún bá tiẹ̀ jẹ́. Ta lọ́lọ́run wá gbèjà ń sìn? Olórí, Ọlọ́run dáríjì mi pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run dáríjì mi fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn. O kì í ṣe ẹni tó yẹ kó wà nílé ayé. Kán padà rest in peace ẹni. Nǹkan tí mo fẹ́ kí bàbá God bá wa ṣe ni kó bá mi mú ẹ lọ. Ó ní àwọn ènìyàn lára nínú ayé. Tó o bá pe immigration, ìwọ ló máa pe social services. Ìwọ òfin calling títí ẹ láti fi sọ pé ah, jẹ́ ń fi ṣe economy mi kó lè dáa. O máa fi bàjẹ́ ní economy tó ti bàjẹ́. O ò lè wò pé ah, jẹ́ ń wo nǹkan tí mo lè ṣe tó lè tún ṣe o. O máa fi bàjẹ́ ni. O máa fi bàjẹ́ ni. Wàá pe social services. I swallow some. Ṣé kò yẹ? Ó máa máa rókì lọ́kùn ẹ̀. Ó máa máa rókì lọ́kùn ẹ̀. Àní ó tún sọ fún àwọn social service débi pé ó sọ fún ẹ pé òun lòun máa ń ṣe homework fọmọ mi. Kẹ́ ẹ máa wo bullshit ọmọ àlè yìí.
Èmi wò bí o kàwé nínú ìlú òyìnbó ni. Ìwọ tó gbóyìnbó tó Máyọ̀wá, ìwọ ló fẹ́ ṣe homework fún Máyọ̀wá. Ó gbóyìnbó tó Máyọ̀wá, kò yí ẹ. Mi kàn mọ ìwé ìlú yìí ni. Ọlọ́run ó ìdí nìyẹn tí mo ṣe ní tíṣà fọmọ mi. Tíṣà méjì lọmọ mi ní, tíṣà méjì lónìí. Ó ní pé kò ní time fọmọ yẹn. Ìṣe kó sọ fún social services pé mi ò lè kọ́, mi ò lè kà. Wọ́n wá, wọ́n rí oúnjẹ nínú fridge, wọ́n rí aṣọ bó ṣe fine, wọ́n rí ọmọ bó ṣe rí, wọ́n lọ sí school, wọ́n sọ negative kankan fún wọn. Wọ́n rò pé ṣé olórí, ṣé kò ń ṣe pé ẹni tí Ọlọ́run ti kọ àlákọ̀tì ní ẹ́. Àtijọ́ yẹn ló ti ṣe ń wọ̀kì fọmọ mi mọ́. Mo ti ń sanwó tíṣà. Ọlọ́run ló sọ pé kán ti mọ̀ ní school pé mi ò lè, ó ti yé yín pé mi ò lè ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ní pé kán ti mọ̀ ní school. Bó bí ọmọ tí ayé ẹ̀ ti tán yìí, tí Ọlọ́run ti kọ̀, tí wọ́n ti tó yẹ pé wọ́n ti kọ̀ má gbélébù, tí ò bá ṣe jẹ́ kán gbọ́mọ lọ nìyẹn. Kí ni ìdùnnú ẹ? What is your joy? Nítorí ẹjà lórí social media bí? Ẹjà lórí social media in the name of I am fighting you, you are fighting me. What is your gain? So màá máa ro dáadáa sí ẹ. Orí bí mo ṣe ń wá ṣubú, inú mi ń dùn for your downfall, Dorcas Adeyinka. I am so happy that I'm alive. I can see that you are falling. You fall off. I'm so happy. I'm the most grateful one on this earth. Kò síbi tí mi lè wọ̀, o ò lè wọnú ìlú ìwà. Anything ni mo lè fi ṣe, anything mo lè gbé kalẹ̀. But zip my mouth. I will continue my business. Okay? Anytime tó bá tún ti ṣe show, tó bá wọ̀ mí lára bí lè ṣe wọ̀ mí lára, máa tún fún ẹ jẹ. Ó ti yẹ ń sìn. Ó ti yẹ. I'll zip my mouth because mo máa ń sọ̀rọ̀ jù. Ó ti yẹ. O ò tí ì rí nǹkan kan. O ò tí ì rí nada. Òye ìyá, kò sí anybody tó lè gbà yá ìkàlẹ̀. Àfẹn tó bá fẹ́ fi ẹ̀mí ẹ̀ dì. Wọ́n tún kán bí ọmọ márùn-ún, gbogbo ẹ̀ pátápátá ló máa tán. Ọmọ máa mú wọn lẹ́yọ kankan ni. Gbogbo ìka abatẹnijẹ́. Ẹni tó bá ń léyàn lèèyàn máa ń lé. Ẹni tí ò bá ti lé ẹ má lé. Ẹni tó bá ti ń léyàn ni kò lé. Ẹni tó bá lé ẹni kò lé. Má sọ pé torí pé ẹja àwọn àtẹnu máa ń jà, wọ́n máa ń parí ẹ̀. Torí ẹlòmíì tó bá bàjà, ó máa tán nínú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlòmíì tó bá bàjà, 20 ọdún lé ní ó sì wà nínú ẹ̀. Àwọn bí tó ti lọ fẹsẹ̀ kọ nìyẹn. O ti rí ìgbésí ayé ẹ̀. Nígbà tó fi ẹsẹ̀ sílẹ̀ tó wá ń fi ẹnu kọ kiri, ó ìgbésí ayé ẹ̀. Ẹ̀ wọ́n wá mú kókó, wọ́n wá ta sí ẹnu ẹ̀ yẹn. Ẹnu òṣèlú máa jó jebele bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Wọ́n ti bí ẹ ta kókó sínú ẹ̀. Ìgbésí ayé ẹ̀, it is finished for you. Ó ti tán fún ẹ. Àbí kò tán fún ẹ báyìí? Ó tán fún ẹ. Guys, thank you guys. Thank every one of you guys. I have to go now. May God Almighty have mercy upon me. Have mercy upon me. I know is this a sin, but I have to do it. I have to do it. Because ìkà ni. Ó máa ń ṣèkà gan. Ó máa ń ṣèkà. Ṣé nǹkan tó ṣe fún kí lorúkọ lady yìí, Lizzy, òun la fẹ́ sọ ni? What you did to Lizzy. You don't have the time, and you have the time to report Lizzy to the landlord. Landlord ṣọ́ọ̀bù ẹ̀ ní pé kán lè dànù. You have the time to report Lizzy Anjorin to the landlord ibi tó ti ń sanwó. Oníkan lè dànù. You have time to report Lizzy to the police. Petition upon petition upon petition upon petition. And you have the time. But ní 2024, Ní èní, ó ní pé ìwọ kì í ṣe ìkà. Àwọn ìkà tó ti ṣe yẹn ńkọ́? Àwọn òǹfọ̀gán tébù ìkà tó ti ṣe. Tí màmá kí ló wúkọ ẹ̀, màmá tó máa ń tàlé bàrí something yẹn, màmá yẹn wà bẹ́ẹ̀ o, tó pè ló lè. Fídíò yẹn wà o, fídíò màmá yẹn ó wà, màmá tó pè ló lè. Kí ló wúkọ àǹtí yìí o? Mo ti gbàgbé orúkọ wọn. Wọ́n máa ń tẹ̀lé bàrí, wọ́n wà lórí Facebook. Ah, mo ti gbàgbé orúkọ wọn, mo ti gbàgbé orúkọ wọn. Muslim ni wọ́n. Fídíò ẹ̀ wà tó pé kó sọ pé ó jalè. Relationship tó wọn àti Rosula ní ó bàjẹ́, ó bà àǹtí yẹn lórúkọ jẹ́. You are a wicked person. Máa wá sórí social media feeling like innocent. You don't have mercy on anybody. Aulat, God will bless you. Fídíò yẹn wà, gbogbo fídíò tó ṣe fún Aulat pátápátá ló wà lọ́wọ́ mi. Ìyẹn àǹtí yẹn, gbogbo ẹ̀ pátápátá ló wà lọ́wọ́ mi. Ìkànnì ẹ̀. Nobody should have mercy upon you. They should castigate you. Kọ́mú ìṣó tó bá sọ yí pé wọ́n fún wa ní one minute pé ẹ gba ìbọn yìí o láti yìn láàrin one minute, máa yìn pa ẹ́, ò ní escape ẹ̀, máa yìn fún ẹ pa. Ọlọ́run ò ní escape ẹ̀. Torí mi mọ̀ nǹkan tó ṣe ń ṣe nílé ayé, because ilé ayé ò gbé ẹ mọ́. Òun ló kù tó máa lọ, kó máa lọ. Òun nílé ẹ, òye ẹ, òun nílé ẹ. Ìwọ ló máa ń pe immigration sílé onílé, ìwọ ló máa ń pe ọlọ́pàá sílé onílé, ìwọ ló máa ń pe social service sílé onílé. Ìwọ ló pe social service fọmọ Bukky Jesse tó fi gba ọmọ ẹ lọ́wọ́ ẹ̀, tó fi mú ọmọ yẹn lọ sí kí ẹ. Gbogbo fídíò yẹn ló wà when you are jubilating bí ọwọ́ ti mú Bukky Jesse. Ó ti gbàgbé kó sọ pé kó bọ́ síta, kó gbé ọmọ ẹ̀ jáde tọmọ ẹ̀ bá wà lọ́dọ̀ ẹ̀. Òun náà bọ́ síta, ó ṣe ṣóò kan nínú mọ́tò. Ṣóò fídíò yẹn wà tó fi fún ẹ lépè gidi. Ìkànnì ẹ, you are so wicked. You need to think, kó wo, kó digest. And you started not on Facebook. You started even before the problem that is happening on the social media. You have been destroying so many people's innocent, innocent people's life. Nǹkan tó máa ń fún ẹ ní joy nìyẹn. Because you have no joy. Real life where you have no joy. You are a joy killer. Joy killer ni ẹ́. Nítorí Ọlọ́run ò ṣe fún ẹ ní joy. That's why you can never have joy. Something, I love this thing, I will go for it. This thing you like it, wàá kọ́kọ́ bàjẹ́, wàá condemn ẹ̀. Wàá condemn ẹsẹ̀kẹsẹ̀, wọ́n á rí ẹ pé ah ah, the same thing tó condemn yẹn, kíní yẹn gangan ló tún lọ fún pé o fẹ́ ní. Ó rí i pé Ọlọ́run ò lè gbà ẹ́ kalẹ̀. Mi tí rí. Kò tí ì sí pásítọ̀ náà tó lè gbà ẹ́ kalẹ̀. Má jẹ́ kán tán ẹ o, I'm telling you. God cannot help you. You have destroyed so many people. It is time for vengeance of God to destroy you. Kò yí ẹ. Ọlọ́run iná ó ti dé láti bà tiẹ̀ jẹ́. Thunder of God ó ti wá láti strike it down, láti put you to ashes. Because that is where you will gonna be.
6 feet. Ìbínú Ọlọ́run ti délé ẹ lórí. Ó ròyìn pé how will these people felt, pé báwo ló ṣe máa sùn lálẹ́. Ó bá Fọláṣadé, she's a business mogul. Ó complete life ẹ̀, ó gbá sílẹ̀ gbà. Your fellow woman being, ó ní mercy. You have no mercy. You have no mercy. You are complete, what will I say? Ìkà ni ẹ́. Ó máa parun ni. Ó dẹ̀ ní láti parun ni lórúkọ Jésù. Jésù kankan ò lè gbà ẹ́. Gbàgbé, má wulẹ̀ lọ sọ́dọ̀ Jésù. Jésù ò lè gbà ẹ́. You are being cast to the hellfire. O mú the apple of God eyes, o tẹ̀ yamayama, o balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ó wá ní Jésù máa gbà ẹ́. Wọ́n tún ẹ ní o. They are deceiving you. Jésù ò lè gbà ẹ́ because ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Ìkà ni ìkà máa máa jẹ́ títí láéláé. Ìkà ni ẹ́. Ikú tó fẹ́ kó kí Lizzy kú lélẹ̀, ikú tó fẹ́ kí lady yẹn kú rè. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni lady yẹn wà níbi fídíò yìí. Ẹsẹ̀ kan ayé, ó ti gbé síta, òun náà ti gbé síta fún ara rẹ̀. Mo ń sunkún ni ní ìgbà yẹn tí Lizzy send fídíò yẹn sí mi, ìgbà tá à ń jà fún Lizzy nígbà yẹn. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Bèbí ìmàmà kú kẹ. Ẹ wò, ṣé ti rí? Ṣe àwọn kó ti fi wọ̀n wá? Ẹ rántí fídíò yìí bí Dorcas ṣe fẹ́ kí Lizzy rí lélẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bímọ bíbá 50-50 ló sọ fún Lizzy. Wọ́n sọ fún pé 50-50, 50-50 ni wọ́n sọ fún. Wọ́n ní ẹni tó máa wá bá sign, tó máa bá tọ́jú ọmọ ẹ̀. Ẹni tó máa wá bá tọ́jú ọmọ ẹ̀, wọ́n ní kó lọ mú wá. 50-50. Nǹkan tí Dorcas ṣe fún Lizzy nìyẹn. Jẹ́ pé forgiveness is a sin nínú ọ̀rọ̀. O ò fẹ́ kó tọ́ ẹni tó bí ọmọ pẹ̀lú èjì yẹn, ó ti kọjá 40 láti bí ọmọ, ó wá bí ọmọ yẹn, ó wá fẹ́ kó gbélé ayé. Ah, mo ní màá mi fídíò yẹn, èèyàn gbọ́dọ̀ gbé wá síta, èèyàn gbọ́dọ̀ gbé wá. Mi ní báyìí lè ṣe wà, mo ń sunkún ni, mo fẹ́ kéku pé God, àbí kò ń ṣe Lizzy tá a mọ̀, ṣé Lizzy lélẹ̀? But today a lè gbé wá síta nítorí pé Ọlọ́run ti mú ẹ. Ikú tó fẹ́ kẹ́nìkan kú, ìwọ ló ti kú ikú yẹn báyìí. Gbogbo ẹni tẹ́ni tó wà lórí ilẹ̀ alàyè tó ń tẹ̀lẹ̀ tó ní pé kí èmi Ọlábísí kú, wàá ṣíwájú mi kú, ìwọ ló máa lọ. Èmi ò ní kú ikú kan bí òun ṣe yìí. Ṣó tí gbogbo kú tó fi ń lé àwọn èèyàn kiri, òun ló padà kú yẹn. Ó ti yé ìyá ẹ̀ sìn. That's why nílé ayé yìí, tẹ́ jẹ́jẹ́ yẹ, tẹ́ jẹ́jẹ́, torí ilẹ̀ ń yọ̀. Oyè ń sìn, gbogbo alágbà ló danú bolẹ̀, ó mọ̀ yìí tínú. Gbogbo àwọn tó wà ní tó wò mí, gbogbo wọn kọ́ ló ti jẹ breakfast o, gbogbo wọn kọ́ ló jẹun sùn lánàá. Tó ti yẹ ń sìn, tẹ́ jẹ́jẹ́. Á ṣe bíi pé wọ́n lágbára, ó kàn lè tìyàn báyìí, kẹ́ni yẹn dẹ̀ dákẹ́. Ikú tiẹ̀ ti wà lára ẹ̀, ṣùgbọ́n nítorí pé wò tẹ́ jẹ́jẹ́, wọ́n ṣe máa fi kú ẹ̀kọ́ ẹlẹ́wọ̀n nìyẹn. Ó ti rí gbèsè ayé ẹ̀. Do you see your life? It is finished. No remedy. So stop coming on social media. Stop coming. Ìfẹ́ bí ẹ play tàbí kẹ́ni o. Ó rántí ìgbà táwọn ọmọ ẹ wà ní hotel. Ó rántí tó gbá àwọn ọmọ yẹn wá sórí social media ní ìhòòhò. Ìfẹ́ bẹ́ẹ̀ play ẹ̀.
Ohun tí gbogbo jangajantis tó sọ nípa àwọn ọmọ yẹn, they are minors at that time. Ìgbà tí màmá wọn ṣe birthday, do you remember? Rántí èmi àti ẹlọ́ba máa dárúkọ lé ní báyìí bọ́ ibikíbi tó bá wà, mi ò kí ń wà bẹ́ẹ̀. Ọ̀gá méjì ò kí ń wà nínú ọkọ̀ kan náà. Ọkọ̀ yẹn ó máa ní accident ni. Ó ti bẹ́ẹ̀ yẹn sí. Nítorí ẹ̀ là kí n kò là. Ibi tó bá wọnú team tí mo ṣe wà lọ́dọ̀ Lizzy, tó bá wọnú ọ̀dọ̀ Lizzy, máa kú òmẹ. Ọlọ́wọ̀n máa ń gbọ́, mi ò ń ṣe máa declare not a warrior. Tó bá ti kú òmẹ, máa di warrior padà. Torí kò sí mission kankan tó fẹ́ lọ ṣe, mi ò fẹ́ lọ bá tiwọn jẹ́ ni. Àwọn team yẹn lọ tètè mọ̀, ó fẹ́ lọ bá tiwọn jẹ́ ni, kó bàjẹ́, kó dẹ̀ tún lé àwọn èèyàn kúrò lẹ́yìn wọn. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Kò sí team tó wọ̀ tó ń fi àlùbáríkà síbẹ̀, ìbànújẹ́ ló máa ń dé bá wọn every blessed day. Wọ́n máa máa rí ogun ṣáà ni, ogun ṣáà ni, ogun ṣáà ni, ogun ṣáà ló máa rí. A máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ cancer board. Kò yẹ tí bá ti wọlé, a máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọmọ cancer board. Bó ṣe balẹ̀ ayé ọmọ yẹn jẹ́, àwọn gbólóhùn ọ̀rọ̀ tó sọ tí ọmọ yẹn ò fi lè lọ sí uni, tí ìgbésí ayé ọmọ yẹn bàjẹ́. Láti ka àkókò yẹn láyé ọmọ yẹn ti bàjẹ́. Bọ̀ tájẹ́ kó níyà tó dání á pùṣẹ̀ bọ̀, kò níyà gidi. Ìyẹ́ ẹ̀ 24 hours Facebook ló wà. A máa bẹ̀rẹ̀ látòrí ọmọ cancer board. Ọ̀yẹ́ ẹ̀ fídíò yẹn wà, ó dàbí pé 1 hour something ni. Yeah, fídíò yẹn wà bí i 1 hour 20 something minutes. Bóyá sọ ìtàn gbésí ayé Bùnmi, òye o sọ yí pé ọmọ yìí kò mà tí ì wọ 18 years nígbà yẹn. O sọ bẹ́ẹ̀, time yẹn ló yẹ kọ́mọ yẹn lọ sí uni. Nígbà pé 17 years birthday ẹ̀kọ́ ló ṣe nígbà yẹn, dàbẹ̀ àbí 18 years birthday dẹ̀ ló ṣe nígbà yẹn. Má bẹ́ẹ̀ gbé wá bó o ṣe bá tèèyàn jẹ́, wàá wá bá wa ṣe analysis lé lórí. Má bẹ́ẹ̀ gbé wá látọ̀dọ̀ ti cancer board, ká tó wá máa go into àwọn tó kù. Kò yẹ yẹ ká kọ́kọ́ finish tàwọn cancer board. Rántí ìgbà tó wà lórí, o mọ̀ pé má gbàgbé, ṣé o mọ̀ pé mi àti ẹ lájọ wà lórí fóònù tó wà lórí àwọn police, gbogbo kinní yẹn wà o. Kò yẹ ẹ́ sìn tó sọ pé Esabod is a terrorist. O rántí tó sọ pé o ti pe hòtẹ́ẹ̀lì ẹ̀, hòtẹ́ẹ̀lì tó wà, wọ́n ti fún ẹ ní gbogbo details tó gbé wá. Má gbàgbé, gbogbo ẹ̀ wà ní details. A máa kọ́kọ́ wọnú ti cancer board lọ tẹ́jọ́ ń ṣọ̀rẹ́, àkọ́kọ́ wọbẹ̀ lọ́nà. Bó o ṣe bá tèèyàn jẹ́, mo fẹ́ kó wá explain ẹ̀ fáwọn èèyàn. Ìkànnì ẹ, you are evil. All you need to do, oh yeah, kó kàn sọ pé kó lọ ra pósí ẹlẹ́bi tó máa sin ẹ́ sí, kó lọ ṣe àwọn burial ground ẹ, kó sọ pé kó bẹ́ẹ̀ ṣe. Wọ́n ti ń dress burial ground bàjẹ́ bàjẹ́, wọ́n ń design ẹ̀. O lè sọ pé kó bẹ́ẹ̀ design tiẹ̀ lẹ̀, because ibi tó máa end ayé ẹ̀ sí ni ẹsẹ̀ mẹ́fà. That's the only thing tọ́lọ̀ máa mú ẹ lọ sí. Ìkànnì ẹ. Ìwọ gbàdúrà ọmọ ẹyọ kan ṣoṣo tó bí pé kó dàgbà, kó di irun tó digba, ṣùgbọ́n wo gbàdúrà kí Lizzy jèrè ọmọ. O tún balẹ̀ ayé ọmọ ẹ̀ jẹ́, àkọ́bí ẹ̀. Kò sí nǹkan tó sọ nípa àkọ́bí ẹ̀. Ẹ̀ parọ́ mọ́ àti ẹ̀gbọ́n pé wọ́n sọ pé ọ̀bẹ́kùnjà tó ń gbé ní mi tiẹ̀ tí ìráyè tiẹ̀ náà. It may be next week, but there is some things I'm clearing this month. Ẹ má gbàgbé pé month yìí ni wọ́n gún mi lọ́bẹ. So I'm faithful. I dedicate my life to God this month. That was the reason why you guys are not seeing me. Because justice must be served.
That's why you guys have not been seeing me. I dedicate myself for this month. I'm doing some things this month. So ẹ jẹ́ kí month yìí tán. Ìkànnì ẹ, ọmọ Lizzy, ọmọ Lizzy Anjorin àkọ́bí ẹ̀, ó bá tiẹ̀ jẹ́, ó wá parọ́ ọmọ lórí social media, ó ń ṣọmọ ọ̀dọ́ ẹ̀dẹ̀ wáṣẹ́ fún un. Wèrè tó jẹ́ ọ̀bẹ́kùnjà ọmọ olè ìyẹn mo tiẹ̀ tí ìráyè títí ẹ jẹ́ ń ṣe tán, jẹ́ kí month yìí lọ náà. Wọ́n ti yé ìyá ẹ̀. Ìwọ tó yẹ pé story ẹ̀ ò dáa, story ẹ̀ bad. Ìwọ tó wà lamẹ́ríkà yẹn, jẹ́ ń ṣe tán, kò tí yá mi tí ní mi ní yàbá wà lọ bá wọ̀ yé ìyá ẹ̀ yẹn ń ṣe tán month yìí náà. Sórí ìwọ ò dáa, ìwọ máa ké láàsì kúrò lórí social media ni. By the time tí bá ń gbé gbogbo nǹkan ẹ jáde, wà kúrò lórí social media. O ò ní sọ̀rọ̀ Lizzy mọ́ because o ò lè fowó yẹn ṣe nǹkan rẹ láyé ẹ̀. I'm telling you, o ò lè fi ṣe nothing. Nǹkan rẹ kankan kò lè ti Késárì ẹ jáde. Nǹkan rẹ wo ló ti Késárì Dorcas Adéyínká jáde? Nothing. So nǹkan rẹ kankan ò lè ti Késárì ẹ jáde. Ó ti yẹ ìwọ máa ṣe lọ. Jẹ́ kí July tán ná, because this July òun ló pé one year tí wọ́n wá gún mi lọ́bẹ̀. So ó níṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ nínú ẹ̀. Justice must be served. Yeah. So guys, I have to go. I love you guys. Thank you so much. May God bless you.